Torí time, a gbọ́dọ̀ waste time lẹ́nu torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìní pọ̀jù náà máa kàn.
Ìlú Mẹ́kà. Ọ̀yá.
الحمد لله رب العالمين، الحمد لله الذي خلق بني آدم من العدم ومن العدم إلى الوجود ومن الوجود إلى العدم، صلاة صافية على ابن آمنة سيد الوجود والكونين والثقلين وعلى آله وأصحابه أمن سلك مسلكهم إلى يوم الدين، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم.
I seek refuge with Allah from the curse Shaitan.
Mo wá ìṣọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni èdè.
بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the most gracious, the most merciful.
Mo bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
فسبحان الله حين تمسون وحين تصبحون.
So glorify Allah when you enter the evening and when you enter the morning.
Nítorí náà, ẹ ṣe àfọ̀mọ́ fún Allah nígbà tí ẹ bá wà ní ìrọ̀lẹ́ àti nígbà tí ẹ bá wà ní òwúrọ̀.
وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون.
And His is all the praise in the heavens and the earth, and He is the one to be praised for what He has created in the heavens and on earth.
Tirẹ̀ sì ni ọpẹ́ nínú àwọn sánmà àti lórí ilẹ̀, àti ní àṣálẹ́ àti nígbà tí ẹ bá wà ní ọ̀sán.
يخرج الحي من الميت ويخرج الميت من الحي ويحيي الأرض بعد موتها وكذلك تخرجون.
He brings out the living from the dead and brings out the dead from the living, and He revives the earth after its death, and thus shall you be brought out.
Ọlọ́run ọba àlékè ọlá ń yọ alààyè jáde látara òkú, ó ń yọ òkú jáde látara alààyè, ó ń ta ilẹ̀ jí lẹ́yìn ìgbà tí ilẹ̀ ti kú, báyìí náà la ó ṣe mú ẹ̀yin náà jáde.
ومن آياته أن خلقكم من تراب ثم إذا أنتم بشر تنتشرون.
And among His signs is this, that He created you from dust, and behold, you are human beings scattered.
Ó wà nínú àwọn àmì rẹ̀ pé ó ṣẹ̀dá yín látara erùpẹ̀, lẹ́yìn náà ẹ wá di abara tí ẹ̀ ń fọ́nká lórí ilẹ̀ ayé.
ومن آياته أن خلق لكم من السماء
أن خلق لكم من أنفسكم.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
And among His signs is this, that He created for you wives from among yourselves, that you may find repose in them, and He has put between you affection and mercy. Verily, in that are indeed signs for people who reflect.
Ó wà nínú àwọn àmì rẹ̀ pé ó ṣẹ̀dá àwọn aya fún yín látara yín nítorí kí ẹ lè rí ìfàyàbalẹ̀ lọ́dọ̀ wọn, ó sì fi ìfẹ́ àti ìkẹ́ sí àárín yín. Dájúdájú àwọn àmì wà nínú ìyẹn fún ìjọ tó láròjinlẹ̀.
صدق الله مولانا العظيم.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Allahumma amin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا، ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
السلام عليكم Wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Jojúmọ́ la máa kí ọba tó tó kí, ọba tó tó yìn, ọba àlekè ọlá, ọba tó ga, ọba tó gbọngbọ́n, Ọlọ́run tó tóbi tí ò sí ń tá a lè fi wé títóbi rẹ̀.
Allah. Allah.
Ọlọ́run yìí là máa kí, là máa kí, là máa yìn, là máa gbé pípọ́n fún, torí ipò náà lọ́ba tó ní gbogbo nǹkan lánìí tán.
Allah.
Òun náà lọ́ba olùṣọ́, ọba oníkẹ́, ọba àyọ́nú, ọba alánàá, ọba olóore, ọba tó ga, ọba tí ò sí ń tá a lè fi wé táwa sọ pé ó ṣe déédéé nǹkan náà.
Allah.
Òun lọ́ba tó ga ju gbogbo ohun tí ga lọ.
Allah.
Àlékún ìkẹ́ àtàánú Ọlọ́run àti ìgẹ̀ ọlọ́ba aṣífà nàbì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi ló ṣàlàyé pàápàá tí jọlọ fún wa, tó jẹ́ pé wọ́n tó o bá wáyé tó o bá dọ́lọ̀ mọ̀ yéèyéèyé rẹ. Ẹ wáyé Alukur'an tí àwọn ọmọ olóríire yìí kà tán fún wa nísìnyí.
Allah.
Kí lọ́ọ́ mọ̀ wí sóò mọ̀ sọpọ̀ mọ̀ ní àbọ̀ mọ̀ lóògbọ́, àbí bolo tí wọ́n bolo ti bẹ̀rẹ̀?
Allah.
Níbo ló rò, ńbo ló rò? Léyìí tó jẹ́ pé mi pẹ̀lú yín la gbọ́dọ̀ máa ronú kan Ọlọ́run níjoojúmọ́ látara kó dá wa láti bí àìsí.
Allah.
Olúwa kó jọ̀ọ́ kó bá a ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ Nábì wa Muhammad náà.
Sallallahu alayhi wa sallam.
Àtòun àtàwọn aráalé, àwọn sọ̀hábà, àwọn tábì, àwọn tábì mọ̀tábì, Ọlọ́run bá a ṣàlékún ìkẹ́ wọn.
Allahumma amin.
Àṣẹ́kùbọ̀ kí Ọlọ́run lọ́run bá a ṣe fáwọn ẹni rere. Àwọn tí wọ́n láàgbọ́ àgbà tí wọ́n ṣe tọ́lọ́run fa títí tí wọ́n fi lora náà wọn tán, wọ́n ṣe fa títí wọ́n tí wọ́n fi gbàwé àlùjánnà látàyé.
Amin ya Allah.
Iṣẹ́ wọn àti ìwà wọn, òun náà lọ sọ wọ́n dẹni ire lọ́dọ̀ Ọlọ́run ọba wọn nínú ayé àti ìgbà tí wọ́n kúrò ńbẹ̀. Olúwa kó jọ̀ọ́ kó bá a ṣàlékún ìkẹ́ àwọn ẹni ire.
Allahumma amin.
Gbogbo akọ́mọ ní kí ó ti ń bẹ nínú wọn.
Amin.
Onítẹ̀sùbá tó wà nínú wọn.
Amin.
Bákan náà, òun náà ni ta tún ni o, àtúníwàásí tí ń bẹ nínú wọn.
Amin ya Allah.
Wọ́n ti lo ránà bẹ́ẹ̀ tí wọ́n sì ti padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá a ṣàlékún gbàlérò wọn.
Allahumma amin.
Bá a ṣàlékún ìkẹ́ fún wọn.
Amin ya Allah.
Bá a ṣàlékún oríire tàlkìyàmọ̀ fún wọn.
Amin ya Allah.
Bá a ṣàlékún àlùbáríkà tàlkìyàmọ̀ fún wọn.
Amin ya Allah.
Lẹ́yìn náà, ó náà la kí gbogbo àfáàrí tí ń lo ránà lọ́wọ́ nílé lóko lódò ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ wa. A kí bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn.
Adama Allahu hayatahu.
Ọlọ́run bá a ṣàlékún àlàáfíà bàbá. Ọlọ́run bá a ṣàlékún àlàáfíà bàbá.
Àmín ya Allah.
Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ̀mí bàbá ogun fún wa.
Àmín ya Allah.
Àtàwọn àti àwọn tí wọ́n jọ ń tukọ̀ ẹ̀sìn.
Àmín ya Allah. Àmín.
Ọlọ́run kó jọ̀ọ́ kó bá a ṣàlékún oríire wọn.
Allahumma amin.
A kí gbogbo ẹ̀yin ẹni rere káàkiri gbogbo ohun tí jáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ayé, nílé lóko lódò ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún àlùbáríkà Ọlọ́run, àlékún oríire rẹ̀, àlékún ìdùnnú rẹ̀. Ọlọ́run kó jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan wa gbé.
Àmín ya Allah. Allahumma amin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Láàrin bẹ́ẹ̀ náà ni mo tún wá kí wa pa kú lé. Kì í ṣe gbogbo ẹni ó bá sọ pé dàgbọ̀ nítumọ̀ sọ pé kú lé. Onírànràn àrà òun náà ní ń bẹ níbi ìrìn àjò.
Allah.
In fact, kò sí kékeré ìrìn àjò débi pé èèyàn wàá wo iye hours téèyàn lò lójú sánmà, iye àsìkò téèyàn lò nílé aláwọ̀ funfun, àti bólúwa balẹ̀kẹ́ ọlá ṣe mọ̀ọ́mọ̀ protect wa. Ẹni tí ó bá láròjinlẹ̀ ni ò ní dúpẹ́. Àwọn àgbàlagbà wọ́n ní máa ń fàkàrà ṣàkàrà. Ẹni ó bá láròjinlẹ̀, òun náà ni yóò lè máa dúpẹ́ fọlọ́hun. Mo dúpẹ́ fọlọ́hun pé mo gbéra láti lọ sí England pẹ̀lú bismillah.
Alhamdulillahi rabbil alamin.
Láàrin bẹ́ẹ̀, àwọn àgbàlagbà wọ́n ní bashashatul wajhi, wọ́n ní àtìyà tó ń fa ní wàbúṣọ̀rọ̀ sáìl. Ìkùnà àlejò ẹni tá à ń wá bọ̀ ó yó ni, kì í ṣẹgbẹ́ oúnjẹ. Láàrin bẹ́ẹ̀ ni mo kí gbogbo mùsùlùmí tí ń bẹ ní diaspora, pàápàá jùlọ tí ń bẹ nínú London precisely, àwọn tó ń wà ní Manchester, àwọn tó ń bẹ káàkiri, tó ń bẹ ní Birmingham, káàkiri gbogbo tí jáyé tó jẹ́ pé ìfẹ́ tí ń bẹ lára yín mi ìrírú ẹ̀ rí. Ẹ máa mọ̀ fi ìfẹ́ yẹn hàn mí débi pé ó ń yà mí lẹ́nu, ó tiẹ̀ yà mí lẹ́nu níjọ́ tí mò ń bọ̀ ní alẹ́ ọjọ́ Tuesday mọ́júmọ́ Wednesday tí mo dé, gbogbo wa láti wà ní hall, àti gba boarding pass, àti wọ́n ẹrù wa, àti bọ́ síbi tá a tiẹ̀ ti tá a máa ti wọ́ kíní àkànjókòó ni Bẹ́ẹ̀ ni ẹrú Ọlọ́run náà, èmi tẹ̀mí lè pè wọ́n nìyẹn torí wọ́n ṣe mùsùlùmí, pásítọ̀ ni wọ́n. Eléyìí ó jẹ́ àjíìbù fún mi, ó ṣe nílé mọ̀ gan, ó yà mí lẹ́nu gan. Àtàwọn àtìyàwó wọn ni wọ́n jọ jókòó lọ́ọ̀kan, wọ́n já wọ́n ṣàjọ ń sọ pé, "Ah, ẹni tí mò ń wo yìí sálàjà Kaola ni." So ìyàwó ní, "Ah, báwo lẹ ṣe lè máa sọ bí èèyàn máa ń jọra wọn, méjì lèèyàn máa ń jẹ́." Bí wọ́n ṣe súnmọ́ mi nìyẹn, bí wọ́n ṣe ní ẹjọ́ mà sẹ́yìn ni Madam Kaola, bí wọ́n ṣe mi pè mí náà nìyẹn. Ọwọ́ pé mo bú ẹ̀rín músẹ́ báyìí, àwọn méjèèjì sì gbé mi bíi àà, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo ní wọ́n ọlọ́mọ ṣàánú mi, wọn àmọ̀ jù mí lẹ̀ fún ìdùnnú wípé àsáwọn ò rí yín, Alájà Kaola, inú àwọn máa dùn ó. Bí mo ṣe jẹ́ pásítọ̀, ìbọn ṣe ń wí fún mi nìyẹn, dandan ni kí n type anointing lára yín, mo gbọ́dọ̀ gba anointing lára yín, mi ìrírú ẹ̀ rí. Inú mi dùn, ayọ̀ mi kún. Ká tó wá sọ gbogbo mùsùlùmí tí ń bẹ nínú London, mo kọ́ kí Ọlọ́run lára àwọn ìdílé tí wọ́n gbà mí lálejò, àwọn Aláàjì Bello àtàlájà Bello tí wọ́n gbà mí lálejò. Wọ́n ṣe mí lálejò rẹ́gẹ́dẹ́, wọ́n ṣe mí lálejò títí wọ́n tún gbódìdí ọkọ̀ fún mi. Wọ́n lálàájà Kaola, tó ọba ti wọ Nàìjíríà, má jẹ́ kí mọ́tò kankan nínú mọ́tò rẹ má jẹ́ wá pàdé rẹ ní airport. Mọ́tò wa ló máa wá pàdé rẹ ní airport, driver wa ni ó wá gbé ẹ ní airport. Tí wọ́n bá sì ti ń gbé ẹ báyìí, inú ilé rẹ ni kí wọ́n máa gbé ọ lọ pẹ̀lú mọ́tò náà. Walillahi alhamd. Ṣé ẹ mọ̀ wípé èèyàn láti kí Ọlọ́run? Àwọn àgbà wa ní adúpẹ́ lọ́wọ́ ojú tó rí ni tó mọ́ ni, ṣèbí èèyàn ni òkúkú tiẹ̀ wo bí a wà. Lẹ́yìn náà, gbogbo mùsùlùmí pátápátá nílùú ìlú yẹn, àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n wá kí mi, àwọn oríṣiríṣi èèyàn tí mo lọ kí, tí mo bá bọ́ọ̀ta lásán tí mo ní mo fẹ́ ṣeré lọ, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ni ó máa kí mi tí ó máa fún mi lẹ́bùn. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn. Níjọ́ Sunday tó kọjá yìí, àǹtí mi ní kí n jẹ́ ká lọ sínú Liverpool market. Wọ́n ní kí n jẹ́ á lọ ra bàtà méjì. Àwọn fẹ́ ra nǹkan fáwọn Fahima, àwọn fẹ́ bá Musharraf tó ṣe birthday, àwọn fẹ́ bá ra nǹkan ọjọ́ bí. Mo bá múra yìí tí ẹ̀ kọ́kọ́ fẹ́ lọ toró tútù wọ́n máa ń dẹ́rù bà mí gan ni. Mo bá múra ni mo bá tẹ̀lé wọn. Kí la wọnú ọjà sí? Ọlọ́run ọba àlẹ́ ojúfẹ́ lè mọ̀ tì mí pé wọ́n Ọlọ́run, mo mọ̀ wá rógo pẹ̀lú bí mo ṣe dì tí mo tún dì kàkàkà. Àwọn èèyàn ò kí mi, wọ́n tún máa mọ̀ fún mi lówó tùlù. Wọ́n á tọ́ bá pò, wọ́n lè mú £100, ẹ lè mú omi £50. Ẹlòmíì ó sọ pálá ajá káwọlẹ̀ ẹ̀yìn ni mo rí. Ẹrú Ọlọ́run kan máa mọ̀ tó pè mí wọlé, ìyẹn alájà olóríire, ẹni àlùbáríkà, Alájà Bánkẹ́ Adétòrò. Mò ń kọjá lọ yányán àti ẹ̀ ti ra bàtà tán gan. Àwọn à ń kọjá lọ lẹni náà bá bọ́ọ̀ta ló bá kí mi, "Salamu aleykum, Alájà Kaola." Ó wá sọ fún àǹtí ẹ̀ pé wàlẹ́ Alájà Kaola ní lóòótọ́, ẹ ṣe mistake o, àsálájà Kaola ni wọ́n ti kọjá ń bílẹ̀ kan, adẹ̀ ti ṣe tán àti ń lọ. Ní alájà yẹn bá ní kí n jọ kí n fẹsẹ̀ àlùbáríkà wọnú ṣọ́ọ̀pù àwọn. Ṣọ́ọ̀pù yẹn tó ibi ó tọ́nu stúdíò, inú stúdíò fresh mẹ́ta, bẹ́ẹ̀ ló sì kún fún oríṣiríṣi àwọn Swiss lace, onírànràn àwọn voile tó jẹ́ ó ní agbára. Abáwọbẹ̀ lábàṣàdúà àṣàdúà tán ká máa lọ ní abá bẹ̀rẹ̀ sí ní rí aṣọ wọn lálàájá Kaola, ẹ̀yin nìkan la rí. Ẹ dákun, fúnra ara mi ní mọ̀ rí aṣọ fún yín. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ jọ̀ọ́, kí ni mo mọ̀? Ẹ jọ̀ọ́, kí ni mo tó? Eléyìí mo fi kí Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó tóbi jùlọ.
Rabbil alamin.
Mi mọ̀ gbogbo yín pátápátá. Wọ́n ṣe mí lálejò, wọ́n kó yán fún mi. Wọ́n ṣe mí lálejò, wọ́n fún mi nípa ńlá. Wọ́n ṣe mí lálejò, gbogbo nǹkan náà fún mi. I don't know, mi mọ̀ báwo ni mo tiẹ̀ ṣe fẹ́ dúpẹ́. Gbogbo mùsùlùmí ibẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùṣètọ́lọ́hún gbà, gbogbo ẹ̀yin imams tẹ́ wà ní diaspora, ẹ̀yin sheikh ọmọ bàbá wa Bàásùnú, Sheikh Mubarak Bàásùnú, Ọlọ́run ní padà lẹ́yìn.
Allahumma amin.
Ẹ kú jihad, ẹ kú gbìyànjú. Sheikh Abdullahi Gebu, Ọlọ́run bá ṣàlékún oríire.
Allahumma amin.
Bàbá wa Muhyiddin Najimuddin Al-Kubra tí wọ́n jẹ́ àfàgbà fún Asalatu Rahman ní London, Ọlọ́run bá ṣàlékún dáadáa yín.
Allahumma amin.
Gbogbo ẹ̀yin olóríire pátápátá látòkè délẹ̀, mi ì fi ẹnì kankan lẹ̀ láìkí.
Alhaji Jaji tán ní Alihuda Islamic Organization, mo kí yín gan ni. Brother Bashir tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Ansarudeen, ọmọ bàbá wa tí wọ́n jẹ́ Imam Ansarudeen, inú London làwọn náà ń gbé. Ọlọ́run ọba ṣàlékún oríire.
Allahumma amin.
Dr. àti Alájà Dr. Mrs. àti Dr. Gbẹdẹmukẹ, àwọn yìí, Dr. Gbẹdẹmukẹ náà ni ìmáàmù àgbà fún àwọn imam, ìyẹn Muslim Association of Nigeria, ìyẹn ní London. Mo kì í gan, ẹ kú àlejò mi rẹ́gẹ́dẹ́, ẹ kú gbígbà mí lálejò, ẹ kú bẹ́ẹ̀ ṣe wo bí mo ṣe kéré mọ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe fi ńlá yín tẹ́ ẹ fi gbà mí lálejò. Ọlọ́run ó ṣàlékún oríire gbogbo.
Allahumma amin.
Ọlọ́run ó ṣàlékún àlùbáríkà gbogbo yín.
Àmín ya Allah.
Ọlọ́run ó ṣàlékún ìdùnnú gbogbo yín.
Àmín ya Allah.
Ọlọ́run ó ṣàlékún àlàáfíà gbogbo yín.
Allahumma amin.
Mélòó ni mo tiẹ̀ fẹ́ kà? Wàláì, mélòó mélòó, jojúmọ́ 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 ó náà làlùbáríkà ń lékún.
Alhamdulillah.
Àánú Ọlọ́run tó tóbi lélẹ́yìí, ó strange sáwọn èèyàn mi nínú ọgbà. Nígbà tá a tún gbé mọ́tò dé, tí wọ́n rí i pé wọn ò wá gbé mọ́tò kankan nínú compound wọn lálàájà Kaola múnítò àtúndúpẹ́ èyí tá a tún mú bọ̀ láti England nìyẹn.
Allah.
Ìrí Ọlọ́run ọba àlekè ọlá mọ̀ pé wọ́n ló ń ṣe é. Kò sẹ́ni kankan tí wọ́n ń pè ní múmìnì láyé, òun náà ní kéèyàn ní istikọ́mà, òun ni kò jẹ́ ní ire, kò sì dúró déédéé.
Alhamdulillah.
Má jẹ́ kí kọ̀rọ̀ rẹ, má jẹ́ ọ́ láàyè, má jẹ́ kó ní problem, torí bí kọ̀rọ̀ rí ò bá láàyè, bí àdánwò ti wulẹ̀ kó pọ̀ tó, ìdùnnú ni ó mọ gbẹ̀yìn ẹ̀.
Allah.
Ẹnìkan ò ní kan ìdùnnú àfi kó tẹ afárá ìbànújẹ́ débẹ̀.
Allah.
Ẹ gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin lọ́kọláya tí kálukú ọmọ wò pàlàjà Kaola, in fact, ń ṣe là ń vi yín, ìmọ̀ọ́nì yìí wù wá, ìdúró déédéé yín wù wá. Alájà láti Dublin, alájà láti Canada, alájà láti Amẹ́ríkà, gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń pè mí bẹ́ẹ̀, tí gbogbo yín ń pè, ìmọ̀ bí ṣe kí yín, Ọlọ́run mọ̀ bá mi kí gbogbo yín.
Allahumma amin.
Ọlá nàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ti sanwó hajj níbẹ̀, àwọn èèyàn sanwó hajj níbẹ̀, wàláhì wọ́n sanwó níbẹ̀.
Alhamdulillah.
Ẹnì kankan wọn ò sì mọ̀ mí rí. Kódà ẹlòmíì orí social media, ọjọ́ mo ṣe presentation ọ̀rọ̀ tí àwọn National Hajj Commission sọ, tí Wizaratul Hajj tí wọ́n pè wá sákèsí ẹ̀, ọjọ́ yẹn òun náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní deposit. Ìyẹn ní diaspora ni o, kì í ṣe ti Nàìjíríà. Ọlọ́run ọba àlékè ọlá ìrẹ́ lọ́ba tó ń ṣe bẹ́ẹ̀.
Allah.
Ọba aláàánú ni ẹ́, ọba oníkẹ́ ni ẹ́, ọba olóore ni ẹ́, ọba aládùúrótì ni ẹ́, ọba àyọ́nú ni ẹ́, ọba tó ga ni ẹ́, ọba tó gbọngbọ́n ni ẹ́, ọba àyọ́nú ni ẹ́.
Allah. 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 Allah.
Ọlọ́run dákun má padà lẹ́yìn wa.
Allahumma amin.
Àwọn àgbàlagbà wọn náà wá sọ wípé bọ́mọ ẹni bá dáa káwí, àkókò ní í fi ṣaya láàrin bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ni mo kí Dr. Yinka Ayéfẹ́lẹ́. Ha, wàláhì tàlá, ẹni rẹ ní Yinka Ayéfẹ́lẹ́, ẹni àlùbáríkà ni. Ẹnìkan gbogbo ẹni ó bá já láníyàn Abú tó bá débì, wàláhì ìbànújẹ́ rẹ̀ ọ̀pọ̀ sí ni.
Allah.
Ẹnìkan ò ní jẹ́ ẹni táníyàn rẹ̀ burú kọ́ wá wọnú Fresh FM yìí, wàláhì yóò bu ẹkún ni.
Allah.
Yóò wá máa béèrè pọ́lọ́n bó o lọ ṣe ṣe ti Yínká. Wàláì fúnra ẹ̀ ni ó máa béèrè bẹ́ẹ̀, torí pé ṣe é mọ̀ pọ́rọ̀ ò ní yé mọ́. Olúwọba àlekè ọlá tó sáyé Yínká dáadáa, Ọlọ́run dákun mọ́ sọ pé ò ṣe mọ́.
Allahumma amin.
Inú mi dùn wípé mo dé ní week tí wọ́n ṣí studio tuntun. Wọ́n níjọ́ Sunday làwọn ṣe dùá òsì. Ọjọ́ Sunday yẹn ni mo wà ní London. Ọjọ́ Sunday yẹn mi tí ì dé, mo wà ní London tí mi náà ń ṣe jihad. Olùwọ́ba àlekè ọlá kó jọ kó gbà ní ìbáàdà fún wa.
Allahumma amin.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àwọn tá a mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún, tí wọ́n jẹ́ ọkùnrin àtobìnrin lọ́kọláya, gbogbo ayé ló mọ̀ yìí pé tí wọ́n ń pè ní diaspora, ìlú kan ni ó bẹ̀rẹ̀ láti London yẹn bó ṣe súnmọ́ wa tó, lọ sí boni, lọ sí Germany, lọ sí boni, lọ sí Dublin àti káàkiri gbogbo tí jẹ́ Europe, ká wá bọ́ sínú Amẹ́ríkà àti gbogbo state tí ń bẹ l'Amẹ́ríkà, ká bọ́ sínú Canada àti káàkiri gbogbo tí jẹ́ Canada, gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ state tó wà ní Canada. Kò sí ẹnìkan níbẹ̀ tó ní ibẹ̀ yẹn tó ju àwọn obìnrin àtàwọn ọmọ lọ. Ìsẹ̀mí àwọn ọkùnrin níbẹ̀ lọ́gọ́ọ̀rọ̀ ọgbà, òun náà ni wọ́n máa ń sọ pé àwọn obìnrin à wọ́n ṣe dáadáa sáwọn bọ́lọ̀ ń fẹ́ ìsẹ̀mí tí wọ́n ń lò bẹ́ẹ̀.
Ẹ̀yin ìwọ̀n bá tá a bá sọ̀rọ̀ yẹn, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé nítorí ọ̀la, ẹ tẹ̀lé. Bí ọkùnrin bá ṣe lè maltreat obìnrin tó ní Nàìjíríà yìí, òun náà ni ó ṣe ṣẹrú obìnrin tó ní diaspora.
Allah.
Ẹ gbọ́n tí mo wí ni.
Àgbọ́yé.
Bọ́kùnrin bá ṣe burú tó, mo rí ẹrú Ọlọ́run kan tí ń ro àmàlà, ẹrú Ọlọ́run kan tí ń ro àmàlà.
Àmàlà.
Bàbá àwọn ọmọ mi ni mo bá rí tó kò wà láì kò sì gbómi kaná rí. Mo kàn rí nídìí àrò ni. Ẹnìkan ló send fídíò yẹn sí mi pé, "Kàfílà, wo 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 ex husband yẹ." Mo bá rí ó ro àmàlà yẹn tó rò tó dáa. Mo ní, "Very nice." Mo ló dáa, mo ló dáa, mo ní bó ṣe yẹ nìyẹn. Ó nice bẹ́ẹ̀. Olúwa ọba àlékè ọlá ọlá abẹ ẹ̀yin tó Olúwa ọba àlékè ọlá ní kí n mọ̀ọ́mọ̀ láti contribute nínú dáwà, torí pọ́lọ́ ní fadhakir fa inna
Inna dhikra tanfa'ul mu'minin.
Nítorí Ọlọ́run, ẹ lò ó. Mo kọ́kọ́ kí Ọlọ́run lára Alájà bá lò, Alájà bá lò mí tí ì rí ọjọ́ tó jẹ́ pọ́kọ ẹ̀ ló wọ kitchen ní gbogbo days tí mo lò pẹ̀lú wọn ládùúgbò wọn, ní àdúgbò tí wọ́n ń gbé. Bọ́lọ̀ ń fẹ́ ìgboro nínú London ni, àwọn àdúgbò àwọn ọlọ́lá tàwọn olówó ni. Bálàájà ṣe wá rí yẹn, yóò wá prepare oúnjẹ ẹlẹ̀. Mo rántí ijọ́ kan, Aláàjì dé láti ibi iṣẹ́, ó ti rẹ̀ wọ́n gan, wọ́n á láti sùn sórí three seater. Wọ́n á lọ bọ́kọ ẹ̀, wọ́n á rán sọ fún pàlájì, torí Ọlọ́run jẹ́ bá yín ro àmàlà kẹ́ tó sùn, ẹ jẹ àmàlà kẹ́ tó sùn, torí kẹ́ lè gba gbádùn oúnjẹ yẹn dáadáa. Ebi inú London làwọn yẹn náà wà, diaspora làwọn yẹn náà ń gbé. Yóò wá prepare oúnjẹ fọ́kọ rẹ̀, yóò wá kúnlẹ̀.
Allah.
Ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń gbèlú yẹn, àwọn kọ́ níyàwó, ọkọ lọ́gọ́rọ̀ wọn. Tẹ́ ẹ bá rí àwọn kan tí wọ́n wá ń ṣèṣe ìyàwó, wọ́n ní òsín táwọn fi ń ṣe bẹ́ẹ̀, àwọn fẹ́ kàlùbáríkà àwọn ọmọ àwọn kó kún kẹ́kẹ́ ni. Pẹ̀lú ògùn Ọlọ́wọ̀n lájà rọ̀ ìhánà, gbogbo ọmọ tó bí yẹn, gbogbo wọn làlùbáríkà wọn.
Allahumma amin.
Àlùbáríkà ó mú wọn dódún.
Amin ya Allah.
Ìsẹ̀mí wọn máa rọrùn.
Amin ya Allah.
Ọmọ yẹn máa nípìn.
Allahumma amin.
Wọn lọ́dọ̀ wọn á wúlò, wọn á jẹ́yàn.
Amin ya Allah.
Muhammad
Sallallahu alayhi wa ahlihi wa sallam.
Tẹ́ ẹ bá lọ kí àwọn ará London, àwọn ọmọ wọn mọ̀ ṣe hi, wọ́n á ní hi, àbí kàn sọ pé, "How are you? Are you okay?" Ní tí wọ́n mọ̀ kí ọ nìyẹn. Tó o bá wọnú ilé kan, táwọn ọmọ náà wá sí salamu alaikum, tí wọ́n kúnlẹ̀ wọ̀, tí pé tí wọ́n bá lọ school, tí wọ́n dé, wọ́n wá bẹ́ẹ̀ nínú ilé, wọ́n sì salamu alaikum ma, mummy, are you okay ma? Let me hug you ma. Are you good ma? Are you fine ma? Báwọn ọmọ wọn ṣe máa kí mi mẹ́sàn-án mẹ́wàá nìyẹn, nítorí pé àwọn ọmọ yẹn ní home training, àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́, àwọn yẹn ń fi ẹ̀kọ́ lé wọ́n fi ń kọ́ àwọn ọmọ yẹn. Wọ́n ń jẹ́ kó yí àwọn ọmọ yẹn pé Áfíríkà làwọn ti wá, Nàìjíríà làwọn ti wá precisely. Mo kí yín, mo sì kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára yín. Gbogbo ọmọ yẹn pátá, oríire wọn, oríire wọn kálẹ̀ yóò sì tún mọ́.
Amin ya Allah.
Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin olóríire, èmi rèé, ẹ bá mi share program yìí nítorí Ọlọ́run, torí Ànábì.
Ummul Mu'minat.
Ẹ má gbàgbé àkọlé tí mo fi síta, àkọlé tí mo fi ta. Ìgbà mo ní kọ́ mo kọ àkọlé yẹn, àwọn míì wà tí làákàyè wọn kéré gan, làákàyè wọn kéré débi wípé wòrowòro àti wòrowòro àti takaburu ní tí wọ́n ń pè ní takaburu ní kéèyàn orí náà rí rẹ̀ pé. Ẹ jẹ́ ń ṣàlàyé díẹ̀ fún yín nípa ìbẹ̀rẹ̀ dáwà mi. Mo bẹ̀rẹ̀ sí ní he microphone ní 1987.
Ọjọ́ ti pẹ́.
Ẹ jẹ́ kí n sọ bí tí mo ti kọ́kọ́ hold the microphone láyé.
Allah.
Ní rọ́ọ̀dọ̀, ní madrasa rọ́ọ̀dọ̀, lọ́dọ̀ bàbá wa Omíyalé, bàbá Fọdílàtì Sheikh Murtada làwọn náà ń jẹ́. Ọkọ̀ kan náà làwọn àti bàbá wa ní mahad òní wọ́n jọ ń jẹ́. Wọ́n wá ní program òmọ nada ni, òmọ nada, ọmọ madrasa nada tó wà ní ẹ̀gbẹ́ Mahadul Arabi.
Naam.
Ṣé mọ̀?
Naam.
Ẹ mọ̀ madrasa yẹn?
Naam. Ajal.
Ibẹ̀ ni a ti ṣe conference ní 1987. Bàbá wa sọ fún mi níjọ́ náà pé àwọn fẹ́ yẹn, bàbá mi, bàbá wa, bàbá Alhaji Abdulrasaq Ọlájídé, wọ́n wà nínú àwọn tí wọ́n organize program yẹn, wọ́n wà nínú àwọn committee.
Allah.
Àwọn náà wá mọ̀ọ́mọ̀ invite mi lọ́dọ̀ bàbá ní 1987.
Allah.
Wọ́n wá fún mi ní mọ̀ọ́dún kan pé kí n treat ẹ̀ níbẹ̀ ní ọjọ́ àkọ́kọ́ tí ń ṣe public lecture.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, mo wá ń wò wípé ẹ wo ọjọ́ orí yẹn, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti gba ayé kan, Nípa ṣíṣe gàrú, nípa àìmọ̀kan tẹ́ ẹ fi ń pera yín ní tẹ́ ẹ jẹ́, ìwà òmùgọ̀ ni fún yín. Kémi ọmọ àwọn ẹni ìpìlẹ̀, èmi ọmọ àwọn tó lapa nínú ayé Tí ó dàrú, kẹ́ẹ̀sì wá kí wọ́n wá rò pé ọ̀rọ̀ kan ń bẹ lẹ́nu rẹ tó fi lè máa sọ pé Alájà Kaola, ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, kí ló kàn?
tí ó dàrú.
Ẹ gọ̀ ni.
Àgbọ̀ púpọ̀.
Òmùgọ̀ tó dàpọ̀ mọ́ ìpayà. Ẹ mọ òmùgọ̀, nítorí pé wọ́n wò pé ọ̀rọ̀ tí Alájà Kaola fẹ́ sọ yìí, ìyìn sì ní fi nǹkan kan parọ́, mi ní mú kẹ́lìmọ̀ kan nínú ohun tí mo mọ̀ níbi ọ̀rọ̀ rọ́bìtọ̀, mi ní fi parọ́. Tí mo bá sọ díẹ̀ nísìnyí, ń sọ ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tó bá di another week.
Insha Allah.
Nítorí pé nígbà tí mo wà ní diaspora, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn mùsùlùmí àti àwọn àfáà, gbogbo àsìkò tọ́rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ pilẹ̀, Ọlọ́run bá a ṣàlékún oríire àti ìdùnnú fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Àmín ya Allah.
Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí lo kúkúrú ẹ̀mí.
Àmín ya Allah.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí dáadáa.
Àmín ya Allah.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ìmọ̀.
Àmín ya Allah.
Ẹ pẹ́ lórí ọlá.
Àmín ya Allah.
Ẹ pẹ́ lórí ìjẹyàn.
Àmín ya Allah.
Bàbá wa ìmáàmù, gbogbo ẹnikẹ́ni tó bá ti ronú yẹpẹrẹ kàn yín, ó ń tì í náà ọmọ yẹpẹrẹ ni.
Àmín ya Allah.
Ẹ sàmì yẹn dáadáa.
Àmín ya Allah.
Nítorí pé wàláhì tàláì, bí ọmọ 5 years bá jẹ́ ìmáàmù ìlú, ẹ̀yin ọmọ ẹ̀ gbọ́ mi ni.
Naam.
Naam.
Bí ọmọ ọdún 5 bá jẹ́ ìmáàmù ìlú, kì í ṣẹgbẹ́ ọmọ 150 years tó jẹ́ màmú.
Allahu akbar.
Kì í ṣẹgbẹ́ ọmọ 150 years tó jẹ́ màmú.
tó jẹ́
Allahu akbar.
Wàláhì tàláì, bó ṣe rí nìyẹn. Nítorí ayé tó ti fọ́, ìgbà tó ti dàrú, àìnílàákàyè tó kún ayé, ó ní ẹnìkan ṣe wà lórí ipò tẹ́wàá tó wá jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ibi ọjọ́ orí lẹ̀ wà lọ. Àìnílàákàyè tó nípọn ni.
Wallahi.
Wọ́n rí ọjọ́ orí yẹn pẹ̀lú ẹ̀kan tó ní kó máa jẹ́ ìmáàlù, imam fún olórí àtẹlẹ́mù, fún ọba àlú, fún gbogbo ẹnikẹ́ni kó máa jẹ́ ìmáàmù wọn. Ìmáàmù ni pírẹsidẹ́ǹtì gbogbo ohun tí jẹ́ mùsùlùmí.
Kò dàrú.
Lódodo, ọba ló mẹ̀ntẹ́ẹ̀nì gbogbo àwùjọ rẹ̀, ṣùgbọ́n àwùjọ mùsùlùmí, ìmáàmù lọ̀gá wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan nìyẹn. Lẹ́yìn náà, mo kí ìmáàmù tuntun ní Ọ̀yọ́, bàbá wa ìmáàmù, mùsíbà kankan ò ní ṣe yín.
Àmín ya Allah.
Fọdílẹ́tì Sheikh Al-Alim Al-Allama, barista ni wọ́n. Ẹ mọ bí àwọn barista bí làákàyè wọn sì máa mú tó.
Wallahi alazim.
Tí Olúwa bá lékè ọlá kẹ́ àwọn ará Ọ̀yọ́, ọlọ́mọọmọ kẹ́yìn ni.
Wallahi, orin ńlá.
Adúpẹ́ fọlọ́run pé wọ́n ṣìyàn fún yín.
Alhamdulillahi Rabbil alamin.
Alhamdulillah.
Ẹ ṣe alhamdulilayi pé wọ́n
Alhamdulillahi rabbil alamin.
wọ́n ṣì ìmáàmù yàn fún gbogbo ohun tí jọ̀yọ́.
Alhamdulillah.
Ìgbà tí information yẹn kàn mí létí, ha, mo wá lọ ṣe sùjúdù ṣùkùrù. Mo ní wọ Ọlọ́run, ò ní sí lẹ́yìn tí jálábòsí láyé.
Wallah.
Ntọ́ sọ fún wa nìyẹn pé má rọ̀
Ma rabbuka bizallamin lil abid.
Ìrí Ọlọ́run, ó sì dá ó dá àwọn onízúùdù jọ, àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn alùsùnà, àwọn alùsùnà onízúùdù pọ̀ nù wọn.
Allahu Akbar.
Lódodo, nítorí pé ntọ́ ọba fẹ́ ṣe fún wọn, kódà kí nǹkan náà jẹ mọ́kú.
Allahu akbar.
Wọ́n sọ pé dídò náà lèèyàn ò ní kú tẹ́lẹ̀.
Bi
Wọ́n dàbí kẹ́nìkan ọmọ rò kó lòun dẹ́rù kú bàmá ní kí n problem ẹ. What is your problem? Ìwọ òmùgọ̀ tó ga nìyẹn.
Ẹ̀ nà.
Allah.
Pẹ̀lú gbogbo ohun tójú ti kàn yín, àwọn tí wọ́n bá mi wọ̀ gan, kì í ṣe bí wọ́n fẹ́ kọ́tà mi ó kù láyé náà tẹ́lẹ̀.
Allah.
Ẹ alhamdulilayi.
Allah ni ò jẹ́.
Bàbá wa imam.
Alhamdulillahi Rabbil alamin.
Tó jẹ́ pé Olúwa bá mọ̀, ó mọ̀ọ́mọ̀ ṣàánú tó kẹ́ láàrin bẹ́ẹ̀ lakí Aláàfin Ọ̀yọ́, akí gbogbo lọ́yọ̀ọ́, akíyín bàbá, ẹ̀ ní gbàgbé mọ̀.
Kábíyèsí o. Amina.
Bàbá wa imam, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá yẹn.
Amina ya Allah.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ipò yẹn.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara.
Amina thumma amin.
Àwọn ará diaspora wa sọ fún mi pé alájà, mo ní nàám, wọ́n ní sí òsáàfà nìbàdàn ni. Wọ́n ní abẹ́ẹ̀rí gbogbo bí gbogbo nǹkan ṣe ń rí ni. Ó mì pé kò sí ẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí, gbogbo òṣèṣì yóò máa yẹpẹrẹ gbogbo tí jà fún àbàdàn ni.
Allah.
Èèyàn tó sọ bẹ́ẹ̀ fún mi, wàláhì tàlá, wọ́n tó èèyàn 15.
Allahu akbar.
Tí wọ́n bá call mi báyìí pé ìyá, àwọn tí ń ṣẹlẹ̀ yìí, ṣé bàbá wa ìmáàmù ń kọ́? Wàláhì tàlá.
Allahu akbar.
Kò ní onírọ̀ òní láti bọ̀ tán rí.
Wallahi alazim.
Ajal.
Wọ́n ní bàbá wa ìmáàmù ń kọ́. Máa sọ fún ọmọ ní wàláhì, iṣẹ́ rí bàbá. Bàbá jẹ́ ẹ̀dá kan láyé tó jẹ́ pé ntí bàbá bá fi sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ náà ti dé gáyà. Bí gbogbo àwọn fọ́nufọ́nu bá ń fọ́nu, báwọn purọ́purọ́ bá ń parọ́, báwọn tí wọ́n ní làákàyè bá ń pera wọn ní tí wọ́n jẹ́, bàbá ò ní ọ̀tá ìwọ́d. Ẹ wo conference tí àwọn mùsùlùmí ṣe, tí wọ́n wá káàkiri àgbáyé, tí wọ́n ṣe nínú UI. Mo ń wo conference yẹn live. Ẹ wo contribution Brother Kunle Sanni, Alhaji Isaac Kunle Sanni.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin ọmọ ìpìlẹ̀, ó bẹ̀rẹ̀ láti ilé àwọn bàbá wa Bàásùnú, nítorí pé nígbà tí rọ́bìtọ̀ bẹ̀rẹ̀, bàbá Bàásùnú ni wọ́n ń bẹ lórí ìmáàmù nígbà yẹn.
Allahu akbar.
Bàbá Bàásùnú, àwọn náà ń bẹ lórí kìláfà ìmáàmù
Rahimahumullah.
nígbà yẹn. Àwọn bàbá wa Ahmadu Rufai lókè ààrẹ, àwọn bàbá ẹlẹ́sìn mẹ́ta, nítorí pé bàbá wa Sheikh Adam radiyallahu anhu, bàbá Sheikh Adam, Olúwa kójọ kó bá ṣàlékún ìkẹ́ wọn.
Rahimahullah. Àmín ya Allah.
Ọjọ́ orí bàbá, 1917 ni wọ́n bí bàbá Sheikh Adam. 1917.
1917.
Òní wọ́n bí Sheikh Adam.
Al-Ilori.
Allahu akbar.
Wọ́n bí bàbá wa Sheikh Abdulkarim Ahmad Rufai, wọ́n bí wọn ní 1919.
Ní 1919.
Ní àsìkò tí rọ́bìtọ̀ bẹ̀rẹ̀, bàbá Sheikh Adam ọ̀dọ́ ni wọ́n nígbà yẹn.
Allahu akbar.
Tí wọ́n ń jí ọmọ fún àwọn bàbá yẹn.
Tí wọ́n dálẹ̀.
Wọ́n jẹ́ ọmọ fún àwọn bàbá yẹn.
Tí wọ́n dálẹ̀.
Àwọn bàbá yẹn, ọmọ ní Sheikh Adam jẹ́ fún wọn.
Allahu akbar kabira.
Because Olúwọba àlekè ọlá ṣẹ́rí Ọlọ́run, kò sí nǹkan kan nínú ayé yìí. Nígbà míì ọmọ wà tó jẹ́ pé bí èèyàn bá ní òun ó sá máa wò, ah, àwọn ọkùnrin míì kéré o, I'm going to 60 years.
Kò dàrú.
Kí ìwọ tí ọpọlọ ẹ ò bá pé tó ò ní làákàyè, tí ọpọlọ sọnù fún ẹ.
Tọpọlọ ti sọnù fún ẹ.
Àwọn obìnrin kan bẹ tẹ́ pé mọ́ràhálà téèyàn máa gbé wọn sí kì í ṣe ti nìsáyí, kì í ṣe tóbìnrin. Àìlọ́pọlọ tó pọ̀ òní kẹ́yìn ọmọ sọ pé ìwọ obìnrin, kí ló fẹ́ gbẹ́nu wí?
Ó gọ̀ ni.
Obìnrin ilé yín wo ògùngọ̀ wo dìndìnrín wo àìnílàákàyè tí ń dọ̀ láàmú tó fi lè sọ.
Òmùgọ̀.
Àwọn àgbàlagbà gan wọ́n ní wá, kì í ṣe gbogbo obìnrin ní obìnrin.
Allah.
Kì í ṣe gbogbo obìnrin lóbìnrin.
Allah.
Àwọn obìnrin kan bẹ tẹ́ pé bí stage wọn bá ti dé ààyè ọkùnrin, kódà ìwò ní ká ẹ lo zọmírù mu'anna fún wọn.
Tí mo
Allah.
Tẹ́ ẹ bá lo ti muzakar gan kún lẹ́ẹ̀lò fún wọn.
Ẹ tún ló kà.
Allah.
Ẹ ní ló kà.
Bí ihtiram.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ wọn á sọ nǹkan kan fún yín. Afa Habib ní Markaz ní yíyà kan tí ò tí ì pẹ́, ní yíyà 2006. 2006, kí n bọ̀ pé
2006.
Wọ́n ṣe usbu Sheikh nínú Markaz ní yomu nisa.
Yawmun nisa.
Wọ́n wá pé èmi àti Khadija, èmi àti Khadija òní wọ́n pè ní yomu nisa. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Thursday.
Yawm al-khamis.
Yomu khamis.
Allah.
Mo wá lọ nu Markaz, mo lọ nu Markaz, mo lọ kí mudir. Barnamij bẹ̀rẹ̀, wọ́n invite mi sí orí high table. Mudiru Markaz jókòó, àwọn khiriji, gbogbo àwọn baba Sheikh Daoud Afanla, èmi ni guest lecturer tí gbogbo wọn retí.
Allahu akbar.
Níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà.
Allahu akbar kabira.
Deliver lecture Dawru Nisa. Mo dẹ̀ pass different message mẹ́ta nínú Markaz.
Allahu akbar kabira.
Allah.
Èyí tó jẹ́ message tí mo fún mudir onífàbímọ rahmatin minallah.
Allahi linta lahu.
Mi ní tu náà níjọ́ ẹ̀, mo kàn wí náà sùn yẹn. Mo ní mi ní fasara rẹ̀.
Ó ti jọ yé yín.
Mo ní mi ní fasara náà sùn yìí. Mo ní kí bàbá ó lọ ṣe tafsiri ẹ̀, kí wọ́n fi máa sòdí wọn khilafa wọn nínú Markaz. Èmi kàfílà ní òmùgọ̀ tó
Allahu akbar kabira.
Ummul Mu'minat.
ga ní àìnílàákàyè ọ̀pọ̀lọpọ̀ yín.
Tí ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́yìn ọmọ rò yìí pé ebó bìn ní obìn wo.
Ó gọ̀ ni.
Ẹ̀gọ́ ọgọ́ ni. Àìlóye ni mo sọ bẹ́ẹ̀.
Ee, oyè yẹn kéré.
Àìlóye ni kéèyàn ọjọ́ mẹ́kẹ́ gan, how much more gbogbo àwọn bá a ṣe ń ka yìí náà ọ̀kan wá nìyẹn. Ní ọjọ́ yẹn náà ní 2006.
2006.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ kan mọ̀ra sójú ọ̀nà ẹlẹ́ẹ̀lẹ́. Ọlọ́run bá ń sàlékún oríire tẹ̀lifíàmọ̀ fáàrí àríṣekọ́lá.
Allahumma amin.
Ọlọ́run bá mi tọ́ gómìnà Akálà lọ́nà wọn.
Allahumma amin.
Ya Allah.
Wọ́n wá wá sí orí ilẹ̀ yẹn. Ajímọ̀bí, Ọlọ́run kó jọ kó bá wa kẹ́ wọn.
Amina ya Allah.
Amin.
Àti ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ńláńlá nínú ayé, wọ́n wá wá sórí ilẹ̀ yẹn. Mo wá ṣe wàlímọ̀ Quran fún àwọn ọmọ lórí ilẹ̀ yẹn. Kí ẹ̀yin tẹ́ gọ̀ tẹ́ ń wíwì kú yìí nítorí pé kò yé yín ni. Mo wá invite Mudiru Markaz oṣù kan síra wọn.
Sórí ilẹ̀ yẹn Tí ó pẹ́ rárá.
Àwọn The same year.
Same year. Allahu akbar kabir.
A month interval. Mo wá invite Mudiru sórí ilẹ̀ yẹn.
Allah.
Mudiru náà deliver lecture. Èmi wọnú Markaz, mo lọ pẹ̀lú ọkọ̀ méjì. Wọ́n fill gbogbo epo mi, wọ́n ṣe mí lálejò ₦250,000.
Lọ́dún náà.
Allah.
Lọ́dún náà.
Allah.
Nígbà mo deliver lecture tán, tí lecture yẹn tó ní agbára tó gbóná, sínú everybody ń dùn, àmọ́
Tó milẹ̀.
Allah.
ìgá pé mi rí fídíò yẹn.
Wala hawla wala quwwata.
Ọ̀kan nìyẹn nítorí jẹ́ kí n máa wù yín lẹ́yìn òmùgọ̀, ẹ̀yin tẹ́ ẹ gọ̀, tẹ́ ẹ sọ pé ìsọ̀rọ̀ tiẹ̀ ní sọ́mọ èmi lọ́mẹ́kẹ́.
Àwọn tí làákà wọn ti sọnù.
Ṣé nítorí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wọ́n ń bínú kádàrá tí
Ó gọ̀ ni.
Wallahi alazim.
mo fi wá wò pé tọ́lọ́mùbá ti ń kẹrù kò nídìí ká wọ̀ sọ́sọ́.
Allahu Allahu akbar.
Ìkúkú wọ̀ sọ́sọ́ rí. Ìlọlé olówó ní pé ẹjọ́ ẹ̀bùn mi lówó.
Walillahi alhamd.
Ọlọ́run fún mi ní kọ̀nà, ọba tó ní mí ṣàánú mi. Ọlọ́run rán mi ní sọ́wálì kàfílà tó fi máa jíṣẹ́ rẹ̀.
Allahu akbar.
Ọwọ́ àfi kí ní tó a máa pò yílé olówó sí.
Walillahi alhamd. Nígbà tó ti ka mẹ́lá gbogbo ẹ̀.
Àwọn olòṣì ni wọ́n ní gbogbo nǹkan tán, kódà tí wọ́n tún bájọba lò tẹ́ ẹ pé wọ́n ní gbogbo nǹkan tán, wọ́n tún ní yó, wọ́n tún máa ságbé.
Wọ́n tún ní yó. Wọ́n tún máa sáré káàkiri ayé.
Ipò olòṣì náà ni wọ́n máa wà. Ẹ̀yìn náà
Nítorí àìjókòó náà.
Nítorí pé wọ́n ní kọ̀nà.
Allah.
Àwọn àgbàlagbà wọ́n ní ìdá máa ń kún tà.
إذا ما كنت ذا قلب قنوع فأنت ومالك الدنيا سواء، فأنت ومالك الدنيا سواء.
Bí kì í bá ṣàánú Ọlọ́run yẹn tó ló mọ̀ọ́mọ̀ fi lé wa bá. Mo wá pè Mudiru Markaz.
Alhamdulillah.
Ní two thousand
Ìwọ tí ọ̀rọ̀ ọba ní 2006.
Tí ó dàrú.
Má ṣì gbọ́ o.
Wàláì, wọ́n tọrọ ọba yé lọ bèrè dáadáa.
Tó ń bá wa lọ.
Wọ́n wá wá ẹ̀yìn Ọlọ́run bá ń ṣàlékún oríire fún mọ́gàjì Alhaji Abdulhakeem.
Àmín.
Mọ́gàjì Alágọ̀.
Amina.
Ẹ̀yìn
Bàbá Mọ́gàjì Alágọ̀.
Bàbá Mutaka àti gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn náà lọ pàdé Mudiru ní tógèètì.
Ní tóògèètì Ìbàdàn.
Lọ́dún náà lọ́hùn.
Èmi ń bẹ níbi mo ti ń ṣe program torí gbogbo àwọn èèyàn ńláńlá ti ń dé.
Allah.
Àwọn ààrẹ ti dé, gbogbo àwọn gọ́vnà ti dé, gbogbo àwọn èèyàn tó tóbi inú ayé ti dé.
Akbar. Allahu Akbar. Allah.
Àwọn èèyàn ti dé láti home, láti abroad.
Allahu Akbar.
Every ibẹ̀ ti kún. Ní Mudiru wa ní àwọn ò ní tí ì lọ bí program yẹn àyàfi káwọn òde òkè ààrẹ.
Allahu Akbar.
Àwọn sálámọ̀ sí kábàrí àwọn bàbá.
Àwọn àgbàlagbà tí ń bẹ ń bẹ.
Wọ́n á wá sínú ilé, wọ́n wá lọ sálámọ̀ torí èmi náà mo sálámọ̀ sí kábàrí Sheikh Adam ńgbà mo wọnú Markaz.
Allahu Akbar.
Ìgbọ́n wá sálámọ̀ sí kábàrí àwọn bàbá tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú wọn wá sí ojú agbo.
Naam. Allahu Akbar.
Wọ́n gbé wọn bọ̀ sí wá níjọ́ náà.
Allahu Akbar.
Ó máa yẹn jẹ́ ọmọ 3 òní wọ́n gbé wá. Ṣẹ́rí ní tí mú mi sọ̀rọ̀ yìí, ó lẹ́yìn òmùgọ̀ tẹ́ kún ayé.
Tẹ gọ̀ púpọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n tẹ́ káyé. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé yìí, ṣe rí ọ̀rọ̀ bítọ̀ tó bá di ntí pẹ̀lú ògùn Ọlọ́run, mo kàn mọ̀ọ́mọ̀ ṣi díẹ̀ ni. Gbogbo ohun tí ó máa jẹ́ ìlọsíwájú nípa ẹ̀sìn nínú ayé, ọdún táláyé ti dáyé lẹ́nìkan tí máa ń mú àbá wá wípé ẹ jẹ́ á ṣe báyìí. Bàbá wa Sheikh Adam, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ bàbá.
Radiyallahu ta'ala anhu.
Àmín ya Allah.
Àmín.
Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ń ṣe dáwùlà lọ́wọ́ nìbàdàn, tí wọ́n jí àwọn àfa àgbà, bàbá Sheikh Adam jẹ́ ọmọ fún wọn.
Allah.
Ṣé mo wí lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Mo tún repeat ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ní àbí kàfílà àbí kò yé ni rárá o.
Rárá o, ọ̀rọ̀ tí ó dàrú.
Torí pé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹlòmíì tó gọ̀ n tí ó máa wò lẹ́yìn Ọdún tí Sheikh Adam sì dáyé ni mo sọ, 1917.
Tó fẹnu rọra. 1917.
Òní wọ́n bí Sheikh Adam.
Sunday.
Òní Sheikh Adam dé tí Olúwa ọba àlékè ọlá tó sì pẹ̀lú wọn. Nígbà tí mo wà léwe, mo súnmọ́ bàbá mi púpọ̀, ìyẹn bàbá Sheikh Abdulkarim Ahmadu Rufai Rahimahullah.
Ahmad Rufai.
Ta'ala anhu.
Rahimahullah.
Ọlọ́run kó jọ kó bá ń sẹ́lẹ̀kùn ìkẹ́ bàbá.
Àmín ya Allah.
Mo súnmọ́ bàbá mi débi wípé ọjọ́ fìdáwù bàbá wa àfẹ́sìn àná.
Bàbá wa gba ẹ̀sìn ló bí wá.
Ẹ, tí mo wí Bàbá wa ẹgbà ẹ̀sìn ló bí wá.
Ẹ̀sìn ló bí wá.
Ẹ̀sìn ní bí wá náà.
Ọjọ́ fìdáwù wọn, mo tẹ̀lé wọn débẹ̀.
Radiyallahu ta'ala anhu. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Because mo mọ́ bàbá lára púpọ̀. Ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Adam sọ níbi fìdáwù yẹn, gbogbo ẹ̀ pátárẹ̀ lọ́wọ́ mi yìí.
Lọ́jọ́ náà lọ́hùn. Allah.
Allahu akbar.
Gbogbo recommendation tí bàbá Sheikh Adam fún gbogbo ohun tí ìjà fábàdàn, bàbá yẹn ní làákàyè débi pé gbogbo inú ilé kọ̀ọ̀kan ó ní bàbá yẹn mọ ní tí wọ́n ní.
Allahu akbar. Allah, ní tí wọ́n wọ̀ níjà àfà.
Ah! Ṣé Sí àwọn bàbá eléyìí ṣe bàbá lásán?
Bàbá ní sàbòsí. Allahu akbar.
Àwọn tí wọ́n ní káṣífì ìmọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Wọ́n ní tí í ṣe káṣífì ìmọ́lẹ̀.
Ulaika ala hudan min rabbihim.
Ọ̀tọ̀ ní ìròyìn tí bàbá Sheikh Adam fi ròyìn àwọn mahad
Allahu akbar.
ní ọjọ́ yẹn.
Kí ṣe tí wọ́n ń bà yẹn jẹ́.
Ní bàbá wa ní mahad al-Arabi, bàbá wa Fadilati Sheikh Murtada
Abdussalam.
Wọ́n mú ìròyìn tó ní agbára, wọ́n fi ròyìn bàbá Sheikh Murtada Abdulsalam.
Allahu akbar. Rahimahullahu ta'ala.
Ọ̀tọ̀ ní ìròyìn tí bàbá Sheikh Adam tí wọ́n fi ròyìn àwọn Kharashi.
Rahimahullahu ta'ala.
Ṣé tá a bá ní ká máa sọ lódodo nípa àwọn ilé kéwú tó jẹ́ pilẹ̀, tá a bá ti mú àwọn àdàbí tán, bàbá wa tí wọ́n bàbá wa bàbá Kamaldeen Al-Adabi, Tá a bá ti mú wọn tán, Kharashi ló kù.
Allahu Adabi, bẹ́ẹ̀ ni bàbá àgbà. Tí ó dàrú, bẹ́ẹ̀ ni.
Ilé kéwú Kharashi òun ló kù.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ wípé àwọn tún ní ilé kéwú àgbà kí èyíkéyìí ilé kéwú kó tó dìde.
Kó tó máa dé lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ ni.
Ibi mo ti wá lọ, òun lọ̀rọ̀ tí bàbá wa Sheikh Adam tí wọ́n sọ níbi ìfìdáwù.
Yes. Ah, bàbá àgbà ẹ̀sìn ló bí wá.
Bàbá wa àgbà ẹ̀sìn
Ẹ̀sìn ní bí wa tàná.
Ìgbà tí bàbá Sheikh Adam tí wọ́n mú sí fà wá fún àwọn bàbá wa lókè ààrẹ, bàbá ní, ǹjẹ́ wọ́n mọ tí wọ́n ń pè ní Kùránì?
Rahimahullah. Allah.
Sóyí ọ, tó bá fẹ́ mọ tìfún tẹ̀dọ̀ tafsir, ilé wọn lókè ààrẹ ní kó wá.
Allahu akbar.
Bàbá ní ìjókòó tòní, gbogbo òròyìn tí mò ń rò látẹ̀ní o, ìjókòó tòní, ìjókòó alukur'ani àti tafsir ni.
Allahu akbar kabira.
Bàbá Sheikh Adam ni wọ́n sọ bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run kó jọ kó bá a sàlékún ìkẹ́ wọn.
Allahumma amin.
Bàbá mi tí wọ́n sì bí èmi, Sheikh Abdulkarim Ahmad Rufai Oníkùnkéwú.
Rufai. Bàbá àgbà.
Mo rántí pé mi ì lè ka ẹ̀ márùn-ún tí Sheikh Adam wá kí bàbá mi torí wọ́n kọ́ díà.
Allahu akbar kabira.
Àfa kan wá mi wá ń jọ kan, ó ní ẹ àwọn bàbá tó bí yín, ọmọ ni wọ́n fẹ́ jẹ́ fún Sheikh Adam. Mo ní kò yé yín, ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ mọ̀ ni.
Wọ́n tẹnu bọ́tàn tó máa ń pa ẹ̀.
Ọ̀rọ̀ tó dàrú mọ́ yín lọ́wọ́.
Wọ́n ní wọ́n pé ilé àkọ́ láti fi pa ẹ́.
Ọ̀rẹ́ ni wọ́n. Gbogbo àwọn bàbá àtìjẹta yẹn, látòrí ìbásùnú, òkè ààrẹ ní ìta ọ̀kọ́rọ́, ẹ̀yìn pópó, ẹ̀yìn ìsàlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn àgbàlagbà abẹ, ọmọ ni bàbá wa Sheikh Adam jẹ́ fún wọn.
Allah.
Allah tí ó dàrú.
Nítorí pé àwọn tí wọ́n jọ lògbà, tó jẹ́ àwọn tí wọ́n jọ lògbà tó fojú hàn, òun náà làwọn ọmọ tí wọ́n bí ní 1919, 1918, 1917, 1916.
Tí wọ́n jọ jẹ́ sàwáwù ńgbà yẹn.
Tí wọ́n jọ lògbà.
Náà ni.
Àwọn ni wọ́n jọ tó yẹ pé àwọn bàbá tiwa àtàwọn Sheikh Adam ni wọ́n jọ jẹ́ irọ́. Olúwa o, Ṣẹ́rí tí ó mú wa kìí ṣe pé dandan ni kí ẹni tí ò bá gbà ọmọ gbà.
Má gbà, ìwọ ló ń dá.
Lẹ́yìn náà, bó wà ní rọ́bìtọ̀ ṣe bẹ̀rẹ̀ ní gbogbo tí ń jẹ́ Western Region ọ̀nà wí bẹ́ẹ̀, ta ni mufti àkọ́kọ́? Ta ni mufti àkọ́kọ́?
Mufti àkọ́kọ́.
Ta ni mufti àkọ́kọ́?
Àwọn mélòó Àwọn mélòó gan ni wọ́n jọ bẹ̀rẹ̀ rọ́bìtọ̀?
Tẹ́tí kó máa gbọ́. Àwọn mélòó ni wọ́n bẹ̀rẹ̀ rọ́bìtọ̀?
Kí ni intention wọn láti dá rọ́bìtọ̀?
Kí ni intention wọn lórí ìdá rọ́bìtọ̀ sílẹ̀?
Kìí ṣe irú tí ń ṣẹlẹ̀ lénìí.
Allahu akbar.
Àwọn bàbá wa, mo sì jẹ́rìí wọn, bàbá Sheikh Adam.
Rahimahullah.
Rahimahullah ta'ala.
Àwọn tí wọ́n kópa láyé ní kópa kí Islam ọmọ sẹ́kù lọ gbére ni wọ́n.
Allahu akbar.
Kì í ṣe pé contribution wọn nínú ayé. Ah, Ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá wa ìmáàmù jẹta.
Àmín. Allah.
Bàbá wa ìmáàmù àná, bàbá wa ní agbẹni.
Bàbá alágbè ni bàbá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá ń ṣàlékún kẹ́ bàbá sọ̀rọ̀.
Àmín ya Allah.
Tó o bá sọ bọ́ ọba dọ́ iwájú wọn tó sọ pé à kìnnì kan tá a bá ń ṣàwàdà, tí yẹn bá ń ṣàwàdà tó wá ní Ìlọrin àfa, bàbá ò ní pẹ́lẹ́ mọ́.
Allahu
Ìlọrin wo làáfà rẹ? Ìlọrin kì í ṣàfà wa.
Allahu akbar.
Wọn kì í ṣàfà wa. Ìbàdàn ti exist nínú Islam kí Ìlọrin tó máa exist.
Allahu akbar kabira.
That is the truth of matter.
Allahu akbar kabira.
Ó ti exist tipẹ́ ṣáájú kí Ìlọrin tó bẹ̀rẹ̀.
Allahu akbar.
Àwọn tó nítumọ̀ nínú ayé láwọn àgbàlagbà, wọ́n ti maintain Islam tipẹ́ nìbàdàn.
Nínú ìlú Ìbàdàn kó tó di pé tàn dé lọrin.
Èyí tí ń bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú jẹ́ nìyẹn.
Allahu
Wípé ah ah, sáfà àti wá tán nìbàdàn ni. Ṣé àwọn náà ni wọ́n tún ah ah, kí ló ń ṣẹlẹ̀ gan? Àwọn onílàákàyè, ọ̀rọ̀ tó bá jẹ́ kó mú òkun òun ló ń làákàyè máa ń fa yọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò bùn alẹ́ mi àtàlàáfíà.
Àmín ya Allah.
Ẹ bá wa gbà yún kẹ́ ẹ máa gbọ́ lọ.
Ẹ máa mú mi sí.
Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí kájọ láṣepẹ́.
Àmín ya Allah.
A tún pàdé dáadáa ní next week pẹ̀lú òkú Ọlọ́run bá àlékè Ọlọ́run bá tó tóbi jù lọ.
Bi'idhnillahi ta'ala. Allahumma amin.
Azza wa jalla.
Wọ́n kàn mú àwọn mùkọ́dìmọ̀ yẹn, mò ń mú wá ni. Èyí tó bá kàn wọ́n ń bẹ̀ kó mú. Social media òun lọ sọ gbogbo àwọn aláìnílàákàyè aláìní tìjú láyé.
Wallahi alazim.
Ṣé social media lolúwa fi kà wá yẹn ni? Ṣé social media ti wà ń gbà wọ́n invite mi sí presidency l'Abuja?
Kò tí ì sí nígbà náà.
Ṣó ti wà ń gbà náà ni?
Kò tí ì sí.
Ṣó ti wà ń gbà mo jókòó tí àwọn ìyàwó president ni?
Ó lò tiẹ̀ tí wọ Nàìjíríà.
Kò tí ì sí.
Tí ì sí.
Ayé tó dàrú làwọn dìdìrì, àwọn ọmọ ìran kíran, àwọn tí wọ́n nípìlẹ̀, ọmọ tí wọ́n rẹ̀ ní bí wọn,
Wọn nípìnlẹ̀ wọn ní bíbí. Wọn ní títọ́.
Wallahi alazim.
ọmọ tí wọ́n nítumọ̀, tí wọ́n fi rò pọ̀ mọ́ làwọn.
Wọn ò jámọ́ kankan.
Ẹ wo, Ọlọ́run ṣàánú wa jàre.
Inna hadhihi tadhkira faman sha'a ittakhadha
Tá a bá tún tá a bá túnlẹ̀ tá a tún sá àwọn ọmọ ìpìlẹ̀ mọ́ra wọn.
Sabila.
Àwọn kan wà tó jẹ́ pàfòmọ́ ni wọ́n, àfòmọ́ ni wọ́n, wọ́n sì ń pera wọn ní tí wọ́n jẹ́. Ọlọ́run jẹ́ àgùn lẹ́mìí jàre.
Àmín.
Ọlọ́run jẹ́ àjọ láṣepẹ́ inú ayé lájọ wà, kò sí nǹkan kan.
Kò sí nǹkan.
Ọlọ́run ní gbogbo ẹ̀.
Wallahi
Kò sí ní tá ẹ lè ṣe mọ́. Gbogbo ẹ ti dé the highest. Ọlọ́run jẹ́ àgùn lẹ́mìí àpíà.
Àmín.
Àníjọ ló kúkúrú ẹ̀.
Àmín ya Allah.
Nǹkan Ayéfẹ́lẹ́ ibi ọ̀pá wo rè o.
Àmín.
Àmín.
Gbogbo owó.
Owó láíláí.
Láyé Yínká Ayéfẹ́lẹ́ ní owó.
Allah kò dàrú.
Owó yẹn ò ní tán o.
Àmín ya Allah.
Inú ọ̀tá ọkàn máa bàjẹ́ ni.
Àmín.
Nǹkan Olúwa ló ṣe wọ́ bẹ́ẹ̀.
Allah.
Alhamdulillah.
Wọ́n máa pọ̀ sí nínú ọlá.
Àmín. Àmín.
Alhamdulillah.
Máa pọ̀ sí nínú owó.
Àmín ya Allah.
Máa pọ̀ sí nínú àlùbáríkà. Máa pọ̀ sí nínú òye.
Allahumma àmín.
Máa pọ̀ sí nínú ìmọ̀.
Àmín ya Allah. Àmín ya Allah.
Máa pọ̀ sí nínú jẹ́yàn.
Àmín ya Allah.
O ò ní tètè kú.
Allahumma àmín.
Ya Allah.
O ò sì ní ṣọ̀fọ̀ ọmọ.
Allahumma àmín.
Ya Allah.
Ọlọ́run wọlá tó bá yẹ pé lóòótọ́ nínú wa dùn. Gbogbo àdúrà tá a ṣe fún Dr. Yinka ìjọ dọ́dọ̀ tí a náà.
Àmín ya Allah.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa alihi wa sallam.
Adé ìta ó dàbí ká má fẹsẹ̀ kan bẹ̀.
Allah.
Bí ìbá ṣe pé wọ́n sọ pàlàjà Kaola kì í ṣe mọ́ṣáláṣí lọ wa.
Yóò bọ́ bàtà.
Mo fẹ́ lè bọ́ bàtà látẹnu gate.
Allahu akbar.
Níbi tí oríire yẹn pọ̀ dé.
Allah.
Allah.
Oríire yẹn ò ní dín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ lálùbáríkà.
Allahumma àmín.
Ajá Fàyímà ẹ̀yìn àtọ̀dẹ́tọ́lá àti Zainabu Mariam Côte d'Ivoire àti gbogbo ọmọ Kaola gbogbo yín pátá lẹ́ lálùbáríkà.
Bẹ́ẹ̀ni. Àti Mastura.
Àmín ya Allah.
Sheikh Sodiq, Alhaji Sodiq, ọkọ ìyàwó next week pẹ̀lú ògùn Ọlọ́run, àà ó ti ní agbára, ọwọ́ Sodiq ti wà lómi torí dọ́tà ti lọ ṣe akidu nìkan náà ti fàyàwó fún wa.
Adama Allah hayatahu. Allahu akbar.
Alhaji Sodiq yóò ti rọ ọmọ yẹn yóò bá mu ó dà bẹ́ẹ̀ wà ní mọ́tì.
Wàlímọ̀tò ní káàlà bẹ́ẹ̀ ṣe jàre. Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí.
Àmín.
Lágbára Ọlọ́run, Sheikh Mujibuddin, Sheikh
Àmín.
Khalid.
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 Lágbára Ọlọ́run, àpàdé dáadáa njọ́ mẹ́jọ. 080
080
080 23 00 20 12.
23 00 20 12. Àpàdé dáadáa níjọ́ mẹ́jọ.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wa barakatuh.